Hallelujah.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Amen.
Amen.
Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run.
Glory to God in the highest.
Gbogbo ògo ni fún Ọlọ́run wa.
All glory to our God.
Ọlọ́run tó ń fọ̀rọ̀ rẹ̀ bọ́ wa.
The one who satisfies us with his word.
A ṣe ọlọ́ba gan.
We reverence you.
A mọ rírì rẹ o.
We appreciate you.
Bàbá tó ń tọ́jú wa.
The one who take care of us.
Ẹ má fi wálẹ̀ o.
Do not forsake us.
Ẹ máa bọ́ wa sí i.
Continue to feed us till you come.
Títí ẹ ó fi dé. Nàìjíríà wà lálàáfíà.
Nigeria should be at peace.
Kí Ọlọ́run kó gba ìjọba.
And the Lord will take charge.
Ìlú Ògùn State.
The city of Ogun State.
Àlàáfíà kó máa jọba níbẹ̀.
Peace will continue to reign in each old house.
Ilé kọ̀ọ̀kan. Jésù ráyè nínú ilé rẹ.
Jesus will have a way in your house.
O ò ní ṣègbé.
You will not perish.
Ìwà abiyamọ yóò ní sọkún.
You will not cry.
Lórúkọ Jésù, ayé ò ní já ọ sí ìhòhò.
You will not be stripped naked.
Oore ọ̀fẹ́ Ọlọ́run yóò tó fún yín.
The grace of God will be enough for you.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ràn program yìí lọ́wọ́.
Everyone that is helping this program, the Lord will continue to bless you.
Ọlọ́run bá mi bùkún yín o. Ní orúkọ Jésù.
In Jesus' name.
Ìwọ tí ò tí ì ṣe, ìwọ náà lè ràn wá lọ́wọ́.
You that you are yet to do, you can help us also.
Kò ṣe tó fún Ọlọ́run tó kéré.
There is no amount that is little
Ah, torí a nílò ìrànlọ́wọ́ ìwọ náà.
because we need your help also.
Jésù á sì bá mi ràn ẹ́ lọ́wọ́.
And Jesus will help you too.
Wàá gbọ́ account number.
You will listen to the account number when we are done.
Nígbà tá a bá ti ṣe tán. Jésù Olúwa wa.
Jesus our Lord.
Àmín.
Amen.
Mo ń tẹ̀síwájú ní ti àkórí wa.
I proceed on our topic.
Nígbà tí ó bá dé.
When it comes.
Johannu 3 ẹsẹ̀ 10.
3 John chapter 3 verse 10.
Nítorí náà, bí mo bá dé, èmi ò mú iṣẹ́ rẹ tí ó ṣe wá sí ìrántí, tí ó sọ ọ̀rọ̀ búburú àti ìsọkúsọ sí wa. Èyí ni kò sì ṣe kò sì tẹ́ ọ lọ́rùn, bẹ́ẹ̀ ni òun tìkára rẹ̀ kò gba àwọn ará, àwọn tó sì fẹ́ gbà wọ́n, ó dá wọn lẹ́kun.
Kò gbà. Ó dá wọn lẹ́kun.
Òun sì ń lé wọn jáde kúrò nínú ìjọ.
Bẹ́ẹ̀ ni, ó yá mà.
Wherefore, if I come, I will remember his deeds, which he doeth, prating against us with malicious word, and not content therewith, neither doth he himself receive the brethren, and forbidding them that would, and casted them out of the church.
If I come. Bẹ́ẹ̀ ni. Oh. Hallelujah.
Praise God.
Òní lọ́jọ́ kejì oṣù keje 2025.
Today is the second day in 2025,
Oṣù yìí máa tù ẹ́ lára.
and this month will be of your comfort.
Ọlọ́run aláṣepé ó máa ṣàṣepé láyé rẹ.
The perfect God will do perfect things in your life.
Kò ní dànù mọ́ ẹ lọ́wọ́ o.
It will not be lost in you.
Àmín.
Amen.
Nígbà tí mo bá dé.
When it comes, part two,
Part two. Gbogbo ohun rere tí ò ń fojú sọ́nà fún.
all the good things that you are looking forward to,
Àtàwọn rere tí ò ń retí.
and the things that you are expecting, they will come.
Ó máa dé. Ayọ̀ àti òkè wá.
Joy from above that you are expecting, it will come.
Tí ò ń retí. Ó máa dé. Ire ọmọ.
The goodness of your children, it will come.
Ó máa dé. Ire àlàáfíà.
The goodness of peace that you are longing for,
Tí ò ń fojú sọ́nà fún. Gbogbo rẹ̀ ni ó máa dé bá ọ láyọ̀.
everyone will come.
Ìbùkún Olúwa.
The blessings of God
Àti contract ńlá gbogbo rẹ̀ ni ó máa dé.
and the big contract will also come in the name of Jesus.
Ní orúkọ Jésù. Àmín.
Amen.
Ṣùgbọ́n ọ̀rọ̀ wàásù yìí ju bẹ́ẹ̀ lọ.
But this sermon is more than that.
Wo Samuel dé fún Hannah.
Behold, Samuel came for Anna that he asked in prayer.
Èyí tó béèrè nínú àdúrà. 1 Samuel 1:27.
1 Samuel chapter 1 verse 27.
Ọrọ̀ Ọrọ̀ dé fún Jacob, wealth.
Wealth came for Jacob that he worked for.
Èyí tí ó ṣiṣẹ́ fún. Genesis 30 verse 43.
Genesis 30 verse 43.
Àlàáfíà dé fún Epafroditu.
Peace came for Epaphroditus.
Àlàáfíà dé fún Epafroditu.
Peace came for Epaphroditus
Nípasẹ̀ àánú.
by the reason of mercy.
Philip orí 2 ẹsẹ̀ 27.
Philippians 7 verse 27.
Boasi dé fún Ruth bí ọkọ.
Boaz came for Ruth as an husband
Nípasẹ̀ oore ọ̀fẹ́ àti ìgbàgbọ́.
by the reason of faith and grace.
Ruth 1 verse 16.
Ruth chapter 1 verse 16.
Ìgbàlà dé fún Onésímù.
Salvation came from Onesimus by the reason of gospel.
Nípasẹ̀ ìyìn rere. Filemoni 10 ẹsẹ̀ 11.
Philemon 10 verse 11.
I know, Filemoni ẹsẹ̀ 10 àti ẹsẹ̀ 11.
Philemon 10 verse 10 and 11.
Philemon 10 and 11 verse 10 and 11.
Philemon verse 10 and 11.
Ìtùnú Ísírẹ́lì dé fún Simeoni.
And comfort of Israel came for Simon before he saw death by the reason of Holy Spirit.
Kí ó tó rí ikú. Nípasẹ̀ ẹ̀mí mímọ́. Luke orí 2 ẹsẹ̀ 25 to 31.
Luke chapter 2 verse 25 to 31.
Bíbélì tí ká mọ̀ yìí pé Símónì jẹ́ olóòótọ́ àti olùfọkànsìn.
The Bible made us understand that Simon was faithful and righteous.
Ó ń retí ìtùnú Ísírẹ́lì.
He was expecting the comfort of Israel.
Ẹ̀mí mímọ́ wí fún pé kì yóò rí ikú kí ó tó rí Kristi Olúwa.
Holy Spirit told him that he will not see death before he see Christ.
Bí Simeoni ṣe dàgbà tó, Olúwa dá ẹ̀mí rẹ̀ sí.
As Simon grew old, the Lord preserved his life.
Pé kí Jésù Kristi Olúwa tó dé, kì yóò rí ikú.
That before Jesus Christ comes back, he will not die.
Nígbà tí a bí Jésù, tí wọ́n fẹ́ sọ ní orúkọ, àwọn òbí rẹ̀ gbé wá sí tẹ́ḿpìlì.
When we gave birth to Jesus and it was about to be named, his parents took him to temple.
Bíbélì wípé Luke 22 verse 28.
The Bible says, Luke 20 verse 28.
Luke orí 2 ẹsẹ̀ 28.
Luke 2 verse 28.
Nígbà náà ni ó gbé ní apá rẹ̀. Nígbà náà ni ó gbé ní apá rẹ̀.
Yes.
Ó fi ìbùkún fún Ọlọ́run.
Hallelujah.
Ó ní, Olúwa, nígbà yìí ni ó tó jọ̀wọ́ ọmọ ọ̀dọ̀ rẹ lọ́wọ́ lọ lé àlàáfíà gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ.
Olúwa, nígbà yìí, Hallelujah.
Hallelujah.
Yes. English. Luke 2 verse 28.
Then took him up in his arm and blessed God and said, Lord, now let thy servant depart in peace according to thy word.
Lord. Amen. Now, àsọtẹ́lẹ̀ yẹn ti ṣẹ. Ẹ wá gbọ́ ohun tó sọ ní ẹsẹ̀ 30.
Now the prophecy has come to pass. Listen to what he said in verse 30.
Luke 2 verse 28.
Nítorí ojú mi ti rí ìgbàlà rẹ
Ojú mi ti rí ìgbàlà rẹ náà.
For my eyes have seen thy salvation.
Hallelujah.
Hallelujah.
Wo ìwọ máa di ẹni ìgbàlà nípasẹ̀ ìwàásù yìí.
You will become saved by the reason of this message.
Ojú rẹ máa rí olùgbàlà.
And your eyes will see the Savior.
Ayé rẹ máa rí olùgbàlà.
Your life will see the Savior.
Ayé rẹ máa rí olùgbàlà.
Your life will encounter Savior.
Ayé rẹ máa rí Jésù Kristi.
Your life will encounter Jesus Christ before you see death.
Kí o tó rí ikú. Àmín.
Amen.
Olúkúlùkù ènìyàn ni ó ní olúwa tirẹ̀.
Everyone has their own Lord, as it is written in the scripture.
Gẹ́gẹ́ bí ìwé mímọ́ ti wí. Kólósè orí 4 ẹsẹ̀ 1.
Colossians 4 verse 1.
Kólósè orí 4 ẹsẹ̀ 1, ẹ gbọ́ ohun tó wí o.
Colossians 4 verse 1.
Ẹ̀yin Olúwa, ẹ máa fi èyí tí ó tọ́ tí ó sì dọ́gba fún àwọn ọmọ ọ̀dọ́ yín, kí ẹ sì mọ̀ pé ẹ̀yin pẹ̀lú ní Olúwa kan lé ọ̀run.
Hallelujah. English.
Therefore, my brethren, dearly beloved and longed for, my joy and crown, so stand fast in the Lord, my dearly beloved.
Bí a ṣe ní olúwa nínú ara,
As we have Lord in our physical lives,
bẹ́ẹ̀ tí mo lè pè ní ọ̀gá, bẹ́ẹ̀ náà ni a ní olúwa nínú ẹ̀mí.
that I can say like a master. So likewise, we have Lord in the spiritual realm.
Ìyẹn àwọn pásítọ̀ wa, àwọn bàbá wa nínú ẹ̀mí.
Our Father in the Lord and the Spirit.
Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni a ní olúwa kan ní òkè.
So therefore, we have someone above.
Ṣùgbọ́n gbogbo ẹni tí ó jẹ́ olúwa fún ẹnìkan,
Everyone that is a Lord for someone.
bẹ́ẹ̀ ni àwọn olúwa náà ní olúwa ní ọ̀run.
So therefore, Lords also have their own lords in heaven.
Nínú ìwé Luke orí 16 ẹsẹ̀ 1 to 2.
In the book of Luke chapter 16 verse 1 to 2.
Luke 16 1 to 2.
Luke chapter 16 verse 1 to 2.
Ọkùnrin ọlọ́rọ̀ kan, ó ní ìríjú kan tó fi ṣe alákòóso ọgbà rẹ̀.
There is a wealthy man. He has a servant that he made the head of his gardener.
Ṣùgbọ́n ní ọjọ́ kan, ọlọ́rọ̀ dé, tí mo lè sọ ní pé olúwa rẹ̀ dé.
But one day, this rich man came. That I can say his Lord came.
Ó wí fún ìríjú pé kí ó wá ṣírò iṣẹ́ ìríjú rẹ̀,
And he told the servant that he should come and give account of his work
nítorí ó fi ohun ìní rẹ̀ ń ṣòfò,
because he's wasting his property.
pé kò lè ṣe ìríjú mọ́.
That he cannot be a servant again.
Ìwọ wo ló ń gbọ́ mi?
Who is that person that is listening to me?
Ní ìgbà tólúwa ohun gbogbo bá dé, ìwọ máa jí ohun gbogbo tí o ti ṣe,
When the Lord of all things comes, you will give account of all the things that you have done, so you can have the reward of the work that you have done.
kí o lè gba èrè iṣẹ́ rẹ tí o ti ṣe. Ìwé mímọ́ wí nínú ìwé Róòmù orí 14 ẹsẹ̀ 12.
The Bible says in the book of Romans chapter 12 verse 14.
Róòmù orí 14 ẹsẹ̀ 12.
Romans chapter 14 verse 12.
Wàá gbọ́ ọ̀rọ̀ yẹn, ó wí pé
Listen to this word.
Ǹjẹ́ nítorí náà, olúkúlùkù wa ni yóò jíyìn ara rẹ̀ fún Olúwa.
ǹjẹ́ nítorí náà, My God.
He said, so therefore everyone will give account of himself to God.
Olúkúlùkù wa.
Every one of us.
Sórí bí èmi pásítọ̀ ṣe ń jíṣẹ́ tèmi,
As I passed on delivering my message, interpreter will also do as.
interpreter mi á jíṣẹ́ tiẹ̀, àwọn díákónì á jíṣẹ́ tiẹ̀, G.O á jíṣẹ́ tiẹ̀, gbogbo wa la máa jíyìn ẹni ọjọ́ ìkẹyìn.
The deaconess will do theirs. G.O will do theirs. Every one of us will give account. And the last day.
Kí Ọlọ́run, mo dẹ̀ gbàdúrà pé Ọlọ́run máa bá mi ràn ẹ́ lọ́wọ́.
And I pray that the Lord will help you.
Ní ọjọ́ ìjìyìn, ọjọ́ yẹn ló máa gbẹ èrè.
On the day you give account, that's the day you have your profit.
Ọjọ́ yẹn ni oníṣẹ́ máa san fún ọ.
That's when you have your reward.
Inú ìwé Róòmù orí 2 ẹsẹ̀ 6.
In the book of Romans chapter 2 verse 6.
Róòmù orí 2 ẹsẹ̀ 6.
Romans chapter 2 verse 6.
Ẹni tí yóò san fún olúkúlùkù
Ó yá. Ẹni tí yóò san fún olúkúlùkù.
gẹ́gẹ́ bí iṣẹ́ rẹ̀.
Oh my God.
Will be rendered to every man according to his deed.
Kì í ṣe pásítọ̀ ló máa san fún ọ.
It is not pastor that will pay you.
Oníṣẹ́ ló máa san fún ọ.
It is the one who holds the work that will pay you.
Nínú májẹ̀mú láéláé, ìwé mímọ́ sọ bákan náà pé
In the old covenant, the scripture says likewise that in the book of Psalm 62 verse 12.
Psalm 62 verse 12. Psalm 62 verse 12.
Psalm 62 verse 12.
Ó ní pẹ̀lúpẹ̀lú Olúwa tìrẹ ní àánú, nítorí tí ìwọ san fún olúkúlùkù ènìyàn gẹ́gẹ́ bí iṣẹ́ rẹ̀.
Also unto thee, O Lord, belongeth mercy, for thou renderest to every man according to his work.
My God. Wá gbọ́ ohun tí Galatia orí 6 sọ ẹsẹ̀ 7.
Listen to what the book of Galatians chapter 6 verse 7 says.
Mo ń sọ fún ọ pé tó bá dé, ó máa san.
I am telling you that when it comes, he will reward you.
Ó máa san.
He will reward you.
Gbogbo ohun tó ṣe ò ṣe lásán.
All what you are doing is not in vain.
Èrè wà ń bẹ̀. Yes sir.
There is reward for it.
Galatians 6:7.
Kí a má ṣe tàn yín jẹ.
Bẹ́ẹ̀ ni.
A kò lè gan Ọlọ́run.
A lè gan Ọlọ́run.
Nítorí ohunkóhun tí ènìyàn bá fúrúgbìn, òun ni yóò sá ká.
Olùbàkà English.
But be not deceived. God is not mocked. For whatsoever a man soweth, that shall he also reap.
Ohunkóhun tí ènìyàn bá fúrúgbìn, òun ló máa ká.
Whatever you sow, you reap.
Ọ̀rọ̀ ńlá.
This is a great word.
Kíyèsí ohun tí ò ń gbìn,
Behold what you are sowing,
kí o má bàa dá ẹ lẹ́bi níkẹyìn.
so that you will not be have you not have yourself to be blamed at the end, so that Holy Spirit will help you to sow good things.
Kí ẹ̀mọ́ kí ó ràn ẹ́ lọ́wọ́ láti gbin ohun tí ó dára. Níbi tí a ti mú ẹsẹ̀ àkórí wa, Jòhánù 3 ẹsẹ̀ 10.
Where we brought our Bible verse, John 3 verse 10.
Ó ní nítorí náà bí mo bá dé, èmi yóò mú iṣẹ́ rẹ tí o ti ṣe wá sí ìrántí.
He said, "When I come, I will bring all of your work that you have done to remembrance."
Ó ní iṣẹ́ tóun ṣe rèé o.
He said, "This is the work that you have done."
Ó ní ó ń sọ̀rọ̀ búburú àti sọkúsọ sí wa.
He said he was saying evil words to us.
Wo ohunkóhun tí gbogbo ènìyàn ń ṣe ni ó wà ní àkọsílẹ̀
Behold, everything that every man is doing, it is written
tí ó máa gba èrè iṣẹ́ rẹ̀ ní ọjọ́ kan.
that you will receive the reward one day.
Ah, ní ọjọ́ kan, ọba Súwérùsì kò lè sùn.
One day, King Ahasuerus, he could not sleep.
Ó pàṣẹ kí a mú ìwé ìrántí
And he issued command that we should bring the book of remembrance
àní ìròyìn àwọn ọjọ́ wá
and the good news of olden days.
nínú Ẹ́sítérì orí 6 ẹsẹ̀ 2.
In the book of Esther, chapter 6, verse 2.
Ní Ẹ́sítérì orí 6 ẹsẹ̀ 2.
Esther chapter 6, verse 2.
Ok.
A sì rí i pé a ti kọ́ pé Mọ́dékàì ti sọ ti Bíktánì.
A sì rí pé a kọ pé My God, ó a kọ pé wọ́n kọ ọ́ lẹ̀, yes.
Mọ́dékàì ti sọ ti Bíktánì àti Tẹ́rẹ́ṣì, àwọn ìwẹ̀fà ọba méjì, olùṣọ́ ìloro, àwọn ẹni tí ń wá ọ̀nà láti gbé ọwọ́ lé Ahasuérúsì ọba.
Yes. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Ẹsẹ̀ kẹta.
Ọba sì wí pé ìyìn àti ọlá wo nítorí èyí?
Ó wí pé ni a fi fún Mọ́dékáì
Nígbà náà ni àwọn
Ó ti tó, ó ti tó, ó ti tó sà.
And it was found written that Mordecai had told of Bigthana and Teresh, two of the king's chamberlains, the keeper of the door, who sought to lay hand on the king Ahasuerus. And the king said, "What honor and dignity hath been done to Mordecai for this?"
Wo, àwọn àgbà wí pé àṣegbé kan kò sí pé àṣepamọ́ ló wà fún ẹ̀san.
Behold, the elder said, There is nothing that you've done in vain, but you have done it for something to bring revenge.
Ohun rere tí Mọ́dékáì ṣe
The good things that Mordecai did,
tí ó gbẹ̀mí ọba là, tó dàbí pé ẹnìkan kò rí i.
that he saved the king's life, that it seems that no one saw him.
Ṣùgbọ́n ní ọjọ́ kan tí onídàájọ́ òdodo dé láti san fún, ọba pàṣẹ kí wọ́n lọ gbé ìwé ìrántí wá.
But one day that the right judgment came to pay him, the king commanded that the book of remembrance should be brought, and they honored Mordecai, and he was honored.
Wọ́n dá Mọ́dékáì lọ́lá. Wọ́n ṣe ẹ̀yẹ fún. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, Rúbẹ́nì, ohun búburú tí ó ṣe pamọ́, ní ìgbà tí ìdájọ́ dé, ó gba ègún dípò ìbùkún.
So likewise, Reuben, the evil thing that he did, when judgment came, he received curses instead of blessing.
Genesis 35 verse 22.
Genesis 35 verse 22.
Genesis 35 verse 22.
Genesis 35 verse 22.
Bíbélì wípé ó sì ṣe
The Bible says,
Nígbà tí Ísírẹ́lì jókòó ní ilẹ̀ náà,
Israẹli yẹn ni Jacob bàbá Rúbẹ́nì.
Israel is Jacob, the father of Reuben.
Yes.
Rúbẹ́nì sì wọlé tọ̀ Bíà, àlè bàbá rẹ̀ lọ.
Ó wọlé tọ̀ àlè bàbá rẹ̀ lọ.
Ísírẹ́lì sì gbọ́.
Full stop. English.
And it came to pass, when Israel dwelt in that land, that Reuben went and lay unto Bilhah, his father's concubine, and Israel had it.
Máa gbọ́, ó lọ báyàwó bàbá rẹ̀ dàpọ̀.
He went to meet his father's concubine, and his father heard, and he did talk.
Bàbá ẹ̀ sì gbọ́. Bàbá ẹ̀ ò sì sọ̀rọ̀. Ó dákẹ́.
He was silent.
Ní ọjọ́ alẹ́
At his prime age,
tí Jacob fẹ́ dágbére láti lọ sí ọ̀dọ̀ gbogbo ayé,
when Jacob was about to say goodbye, to go away from the world,
ó pe gbogbo àwọn ọmọ rẹ̀ jọ láti sọ ohun tí yóò bá wọn lẹ́yìn ọ̀la.
he called unto all his children and told them what they will become tomorrow.
Ó wí pé Genesis orí 49 ẹsẹ̀ 3.
And he told them, Genesis 49 verse 3.
Ohun tí ó ṣe ló fa gbólóhùn yìí.
It is what he did that brought about this statement.
Ó ní ohun tó dáa níwájú, ṣùgbọ́n ohun tó ṣe yẹn ó pa ògbó rẹ̀ rẹ́.
He has good thing that has done ahead, but the thing that he has done has raised these things.
Oh, yes, sir. Rúbẹ́nì.
Ìwọ li àkọ́bí mi, agbára mi, àti ìpilẹ̀ṣẹ̀ ipá mi, títayọ ọlá àti títayọ agbára.
49:3, yes. Agbára mi, ṣe ipá mi, Ẹ wá gbọ́, ẹ máa kàwé sà.
Listen.
Ẹni rúrú bí omi, ìwọ kì yóò lè tayọ, nítorí tí ìwọ gun orí ẹní bàbá rẹ, ìwọ sì bà á jẹ́, ó gun orí àkéte mi.
Jesus. Ah. Ṣé gbọ́ báyìí? Yes, English.
Reuben, thou art my firstborn, my might and the beginning of my strength, the excellency of dignity and the excellency of power, unstable as water, thou shalt not excel, because thou wentest up to thy father's bed, then defied thou it. He went up to my couch.
Jacob bàbá rẹ̀ ṣíwèé ìrántí kan ohun tí Rúbẹ́nì ṣe.
His father Jacob opened the book of remembrance unto what Reuben has done, and he cursed him.
Ó sì gégùn fún un. Ìwọ ọmọ wo ló ń gbóhùn mi tó ti ṣe ohun tí ó burú tí ó bà bàbá rẹ̀ nínú jẹ́?
You child, are you listening to me? That you've done evil things That made your father sorrowful.
Tí o ṣe ohun tí ó dùn ìyá rẹ.
That you've done something that hurts your mother.
Tí o gbomijé lójú wọn.
That you've taken tears from their eyes.
Tètè lọ ṣe àtúnṣe.
I want you to amend your ways before it is too late.
Kí o tó pẹ́ jù. Kí o lè rí ìdáríjì gbà.
So you can receive forgiveness.
Bíbélì ìwé mímọ́ wípé nínú ìwé Timothy kìíní orí 5 ẹsẹ̀ 24.
The Bible, the scripture says in the book of First Timothy chapter 5 verse 24.
Timothy kìíní orí 5 ẹsẹ̀ 24.
First Timothy chapter 5 verse 24.
Ó ní ẹ̀ṣẹ̀ àwọn ẹlòmíràn yá.
Ẹ̀ṣẹ̀ àwọn ẹlòmíràn a máa hàn gbangba, a máa lọ ṣáájú sí ìdájọ́, tí àwọn ẹlòmíràn pẹ̀lú a sì máa tẹ̀lé wọn.
Some men's sins are opened beforehand, going before to judgment, and some men they follow after.
Wo jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ nísinsìnyí.
Behold, confess your sin now,
Kó lè lọ ṣáájú sí ìdájọ́.
so that it can go before you for judgment, so you can receive forgiveness.
Kí o lè rí ìdáríjì gbà. Má ṣe jẹ́ kí ẹ̀ṣẹ̀ rẹ kí ó tẹ̀lé ọ.
Don't let your sin come after you.
Nítorí náà jẹ́wọ́ gbogbo búburú tí o ti ṣe.
So therefore, confess every evil doings that you have done before the owner of the church comes.
Kí olórí ìjọ tó dé. Ní orúkọ Jésù.
In Jesus' name, you will receive mercy.
Wàá rí àánú gbà. Àmín.
Amen.
Wo Apostle Paul.
Let us look at Apostle Paul, the man from Tarsus.
Ará Tásù. Ó rí àánú gbà.
He received mercy
Bí ẹ̀ṣẹ̀ rẹ̀ ti ṣe burú tó.
as long as the sin was.
Tẹ́ bá wọnú ìwé Timothy kìíní
If you check the book of First Timothy, chapter 1, verse 13.
orí 1 ẹsẹ̀ 13. Timothy kìíní orí 1 ẹsẹ̀ 13.
First Timothy, chapter 1, verse 13.
Ó sọ àwọn ohun tó ṣe.
He talked about what he did.
Oya.
Bí mo tilẹ̀ jẹ́ asọ̀rọ̀ òdì lẹ́ẹ̀kan rí, àti onínúnibíni, àti eléwu ènìyàn, ṣùgbọ́n mo rí àánú gbà
Mo jẹ́ asọ̀rọ̀ òdì lẹ́ẹ̀kan rí. Àtúnibí ni. Yes. Ṣùgbọ́n my God, ó rí àánú gbà ní àìmọ̀ nínú àìgbàgbọ́.
nítorí tí mo ṣe é lé
Who was before a blasphemer and a persecutor and injurious, but I obtained mercy because I did it ignorantly in unbelief.
Gbogbo àwọn ọ̀rọ̀ òdì, ọ̀rọ̀ búburú tí wọ́n náà ń sọ sí ẹ̀mí mímọ́, tó ń sọ sí Jésù.
All this blasphemy to Holy Spirit and Jesus.
Ò ń sọ nítorí pé ò mọ̀.
You are saying it because you don't know.
Ò ń sọ nítorí o jẹ́ aláìgbàgbọ́.
You are saying because you are an unbeliever.
Ṣùgbọ́n ní ìsìn tí mo ti ṣí ojú rẹ báyìí,
But now that your eyes have been opened,
wàá rí àánú gbà tó bá lè jẹ́wọ́.
you will obtain mercy if you can confess.
Bíbélì wípé Iṣẹ́ Àpọ́sítélì orí 17 ẹsẹ̀ 30.
The Bible says, Acts of Apostles chapter 17 verse 30.
Iṣẹ́ Àpọ́sítélì orí 17 ẹsẹ̀ 30.
Acts of Apostles chapter 17 verse 30.
Ẹgbọ́n tó sọ sà. Ó ní pẹ̀lúpẹ̀lú.
Listen to what it says. It said, therefore,
Are you there? Pẹ̀lúpẹ̀lú ìgbà
Pẹ̀lúpẹ̀lú ìgbà àìmọ̀ yìí li Ọlọ́run Ṣùgbọ́n nísinsìnyí ó pàṣẹ fún gbogbo ènìyàn láti ronúpìwàdà.
ti gbójú fò dá. Ó pàṣẹ níbi gbogbo
And the times of this ignorance God winked at, but now commandeth all men everywhere to repent.
So Ọlọ́run máa kà sí pé ìgbà ìmọ̀ ni fún á kà sí àìmọ̀ fún ọ tó bá ti lè jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ.
The Lord will count it at the times of ignorance for you.
Ìwọ wo ló ń gbọ́ ohun agbára yìí?
Who are those that listen to this word of God?
Ilẹ̀kùn rẹ̀ fẹ́ ṣí fún ọ láti ronú àwọn ẹ̀ṣẹ̀ rẹ.
There is still grace for you to change your ways, and you should repent and ask for forgiveness so that you can obtain mercy.
Kí o sì ronú pìwàdà. Kí o sì tọrọ fún ìdáríjì. Kí o lè rí àánú gbà. Lórúkọ Jésù, wàá rí àánú gbà.
In Jesus' name, you obtain mercy.
Wo aláàánú ni Olúwa o.
Behold, God is merciful.
Bíbélì wí nínú ìwé Isaiah 1 verse 18.
The Bible says in the book of Isaiah 1 verse 18.
Ìwé Isaiah orí 1 ẹsẹ̀ 18.
The book of Isaiah chapter 1 verse 18.
Ó ní, Olúwa wí pé.
The Lord says,
Olúwa wípé, wá nísinsìnyí,
Bẹ́ẹ̀ ni sà. Ìwọ lolúwa Olúwa ń pè ẹ́ ní ìsìn, ó ń pè ọ́.
kí ẹ sì jẹ́ kí a sọ àsọyépọ̀.
Ìwọ ọkùnrin yìí, Olúwa ń pè ọ́.
This man, God is calling you.
Ìwọ obìnrin yìí, Olúwa ń pè ọ́.
This man, God is calling unto you.
Ìwọ ọ̀dọ́, Olúwa ń pè ọ́.
Youth, God is calling unto you.
Kí ló ní kó wá ṣe?
What they ask you to do?
Ẹ kàwé sà.
Wá nísinsìnyí, kí ẹ sì jẹ́
Ní ìsìn ló ní kó má jẹ́ kó dọ̀la, ẹni sùúrù sà. Wá nísinsìnyí.
Come now.
Ní ìsìn ló ń pè ọ́.
He's calling you now, not tomorrow.
Kì í ṣe lọ́la, yes sir.
Kí ẹ sì jẹ́ ká sọ àsọyépọ̀.
Ọlọ́run ní pé òun àti ẹ̀kẹ́jọ sọ̀rọ̀ pọ̀.
He said you should reason together.
Yes sir.
Bí ẹ̀ṣẹ̀ yín bá rí bí wọn ó sì fún bí òjò dídì.
Bí òdòdó, yes. Bẹ́ẹ̀ ni.
Bí wọ́n pọ́n wọn irun àgùntàn.
Pọ́n bí àlárì, wọ́n dàbí Orí pé irun àgùntàn funfun ni. Yes sir.
Come now and let us reason together, saith the Lord.
Yes.
Come, though your sins might be as scarlet, they shall be as white as snow. Though they be red like crimson, they shall be as wool.
Má ṣe jẹ́ kí ilẹ̀kùn rẹ̀ fẹ́ yìí tì.
Don't let this door of grace be shut.
Tètè ṣe àtúnṣe.
I want you to make amends.
Olórí ìjọ ó máa tó dé.
The head of the church is coming soon.
Ní orúkọ Jésù, wàá rí àánú gbà.
In the name of Jesus, you will obtain mercy.
Olúwa yóò sì pa ẹ̀ṣẹ̀ rẹ rẹ́.
And the Lord will erase your sins.
Ìwé mímọ́ ní ìwé Sàkárà orí 9 ẹsẹ̀ 9.
Zechariah chapter 9 verse 9.
Ó ní yọ̀ gidigidi, ìwọ ọmọbìnrin Síónì.
He said, "Be glad, you daughter of Zion.
Hó, ìwọ ọmọbìnrin Jerúsálẹ́mù.
You daughter of Jerusalem.
Kíyèsí, ọba rẹ̀ ń bọ̀ wá sọ́dọ̀ rẹ.
Behold, your king is coming, and he's righteous, and he has salvation.
Òdodo ni òun. Ó sì ní ìgbàlà. Ó ní ìrẹ̀lẹ̀.
He has humble, and he has his camel, and this oxen.
Ó sì ń gun kẹ́tẹ́kẹ́tẹ́. Àní ọmọ kẹ́tẹ́kẹ́tẹ́. Ǹjẹ́ ìwọ ń retí dídé rẹ̀?
Are you expecting his coming?
Ǹjẹ́ ìwọ fẹ́ kó wá sọ́dọ̀ rẹ?
Do you want him to come to you?
Nítorí náà, Tètè ṣe àtúnṣe kí ó lè bá ọ ní mímọ́
Because so therefore, I want you to make amends so he can meet you in an holy place,
bí ìwé mímọ́ ti wí
as the scripture has said
nínú ìwé Éfésù orí 5 ẹsẹ̀ 27.
in the book of Ephesians 5 verse 27.
Éfésù orí 5 ẹsẹ̀ 27.
Ephesians 5 verse 27.
Kí òun kí ó lè mú wá sọ́dọ̀ ara rẹ̀
So that he can bring him to himself
bí ìjọ tí ó ní ògo ní àìní àbàwọ́n
as a glorious church not having spot
tàbí àléébù tàbí irú nǹkan báwọn nì, ṣùgbọ́n kí ó lè jẹ́ mímọ́ àti aláìní àbùkù.
or wrinkle or any such thing, but I should be holy and be without blemish.
Pẹ̀lú ọ̀rọ̀ mímọ́ tí o ti gbọ́ yìí, ṣe àtúnṣe kí ó tó dé, kí ó lè bá ọ ní mímọ́ àti àìlábùkù.
With this holy word that you've heard, I want you to correct your way before he comes, so he can meet you holy with no blemish.
Ẹ̀mọ́ yóò ràn ẹ́ lọ́wọ́ láti lè múra sílẹ̀ dé.
And the Holy Spirit will help you to prepare for him.
Ní dídé ó máa dé, múra láti pàdé rẹ̀.
In coming, he will come. Prepare to meet with him.
Nígbà tí Jésù dé, nígbà tí wọ́n ránṣẹ́ sí, nígbà tí Lásárù ṣàìsàn,
When Jesus comes, when they told him that Lazarus was sick, when he comes, Lazarus was dead.
ìgbà tó dé, Lásárù ti kú, ṣùgbọ́n Màtá lọ pàdé rẹ̀, ṣùgbọ́n Màríà jókòó sílé nítorí kò lérò pé ohun ìyanu lè ṣẹlẹ̀.
But Martha went to meet with him. But Mary sat at home because she didn't expect anything miraculous.
Wọ́n tí ò ń gbọ́ mi, má ṣe jókòó sílé, má lọ sílé Olúwa.
You that you are listening to me, don't sit at home. Go to the house of God.
Ó ń pè ọ́, wá dá lóhùn, á sì dé sínú ayé rẹ ní kíkún.
He's calling you. Answer him. And he will come to your life abundantly.
Àmín. Fi ayé rẹ fún Jésù, yóò sì dára fún ọ.
Amen. Give your life to Jesus and it shall be well with you.
Bàbá, mo jíṣẹ́ tó rán mi.
Father, I have delivered your message.
Bó ṣe rán mi ni mo ṣe jẹ́.
As you have sent me, that's how I have delivered it.
Gbogbo etí tó gbọ́, fún ọ lórí ọ̀fẹ́ láti lè múra sílẹ̀ dè ọ́, kó o sì bá wọn ní mímọ́.
All the ears that have heard this, give them the grace to prepare for your coming. And you should meet them holy.
Olúwa kó sì ràn ẹ́ lọ́wọ́.
And the Lord will help you.
Ní ọ̀sẹ̀ tó ń bọ̀, a tún pàdé ní Rock City ní 101.9 FM ní Wednesday 8:30 to 9.
Next week, we'll meet again at Rock City at 101.9 FM on Wednesday by 8:30 to 9.
Ọlọ́run yóò bá mi ràn ẹ́ lọ́wọ́, yóò sì dára fún ọ.
And the Lord will help you. And it shall be well with you.
Wàá rí àánú gbà, ojú ò sì ní tì ọ́.
You will receive mercy and you will not be put to shame.
Orúkọ mi ò yí padà.
My name has not changed.
Èmi ni Olùṣọ́-àgùntàn Táíwò Raphael Adégbèga JP ti ìjọ Restoration Bible Church, Ìsàlẹ̀gbèyí, Abẹ́òkúta.
I am Pastor Taiwo Raphael Adegboyega JP from Resurrection Bible Church, Isalegbin, Abeokuta.
Mo ń retí rẹ, pè mí, màá gbàdúrà fún ọ.
I am expecting you. Call me and I'll pray for you.
WhatsApp mi, màá send message sí ọ, yóò sì dára fún ọ.
WhatsApp me. I'll send message to you and it shall be well with you.
Àánú Ọlọ́run yóò sì máa bá ọ gbé.
And the mercy of God abide with you.
Ó lè máa wò mí lórí Facebook.
And you might also watch me on Facebook.
Táíwò Raphael Adégbèga náà ni mo lò.
I Taiwo Raphael.
Táíwò Raphael ni mo lò. So kó lè máa wo àwọn àdúrà àti àwọn ọ̀rọ̀ Ọlọ́run lẹ́nu mi.
You can check the word of God and prayers.
God bless you. Àlàáfíà Ọlọ́run yóò máa bá yín gbé.
And the peace of God be unto you.
Ràn program yìí lọ́wọ́.
Help this program.
Ọlọ́run yóò sì bá mi bùkún fún ọ.
And the Lord bless you.
Àmín.
Amen.
Àlàáfíà.
Peace.